Èyí ni iṣẹ́ tí ẹgbẹ́ APC rán Davido sí Gómìnà Adeleke nítorí ìbò Ọ̀sùn.
Aláròye máa wí o.
Òwe Yorùbá ló sọ wípé kí adití bàa lè gbọ́rọ̀ ni wọ́n ṣe ń sọ ọ́ létí ọmọ rẹ̀. Èyí ló dífá fún bí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun ṣe rán ọkùnrin olórin hip hop ní David Adeleke, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Davido, sí àbúrò bàbá rẹ̀ tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke. Ẹgbẹ́ náà sọ wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ni Davido fẹ́ ìdìbò àlàáfíà tí kò mú wàhálà kankan lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, ṣe ni kó bá gómìnà sọ̀rọ̀ láti taari àwọn afurasí ọ̀daràn tí wọ́n fi ilé ìjọba ṣebùbá síta. Nínú àtẹ̀jáde kan tí aṣòfin tẹ́lẹ̀ fún ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn àti ìwọ̀-oòrùn Iléṣà, Ọ̀nàrẹ́bù Babátúndé Kọ́mọláfẹ́ fi síta ni ló ti sọ wípé kò ṣeé ṣe láti gbé ọmọ ẹyẹ sábẹ́ gbìnkà. Ó ní gbogbo ayé ló gbọ́ gbangba nígbà tí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Dísù Ọlátúnjì, sọ pé inú ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló kù tí àwọn ọ̀daràn àti afurasí fi ń ṣe abẹ́ ààbò báyìí. Kọ́mọláfẹ́ tún sọ síwájú sí wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni Davido fẹ́ ìdìbò tí yóò lọ nírọ̀wọ́rọsẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ kó lè gbójúgbóyà kó ṣe bí ọkùnrin kó kojú àbúrò bàbá rẹ̀ pé ìwà tó tako àlàáfíà ló ń hù. Ó ní ohun tó tún ba gbogbo ará ìlú lẹ́rù ní fídíò kan tó jáde láìpẹ́ yìí níbi tí ọ̀kan lára àwọn tí wọ́n ní àwọn ọlọ́pàá ń wá, Ọlálékan Ajagungbadé, tí gbogbo èèyàn mọ̀ sí Emir, ti ń kó àwọn tóògì wọlé kẹ̀tíkẹ̀tí sínú ilé ìjọba. Ó ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó ní eléyìí jẹ́ pé ilé ìjọba làwọn ọ̀daràn fi ń ṣe ibùba lábẹ́ àṣẹ àti ìṣàkóso gómìnà Adémọlá Adeleke. Kọ́mọláfẹ́ fi kún ọ̀rọ̀ rẹ̀ pé tí Davido bá fẹ́ kí àwọn ènìyàn gbàgbọ́ pé ìdìbò àlàáfíà lòún dúró fún nípínlẹ̀ Ọ̀ṣun, ó gbọ́dọ̀ láyà láti sọ ohun tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún àbúrò bàbá rẹ̀. Davido ní láti sọ fún gómìnà pé kó taari àwọn tóògì tó fi mọ́ àwọn afurasí ọ̀daràn tí wọ́n wà lákàtà rẹ̀ látàrí wípé wọ́n ń sá fún ìdájọ́ òdodo síta. Bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ṣe sọ láìpẹ́ yìí pé kí gómìnà dẹ́kun dídá aṣọ bo àwọn tóògì àti ọ̀daràn ló dá ẹgbẹ́ wa láre pé òtítọ́ là ń sọ látijọ́ yìí nípa wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́sùn. Bákan náà la mọ̀ wípé ọ̀rọ̀ orí ahọ́n ni èsì tí Adeleke fún Dísù pé tó bá jẹ́ ọmọ òun ni wọ́n ká ìwà ìbàjẹ́ mọ́ lọ́wọ́, kí wọ́n fi páńpẹ́ òfin gbé e, nítorí tó bá jẹ́ ọ̀rọ̀ àtinúwá ni, ó gbọ́dọ̀ lè yọ̀ǹda Emir àtàwọn yòókù rẹ̀ fún ọlọ́pàá. Kọ́mọláfẹ́ sọ síwájú sí wípé ẹgbẹ́ APC jẹ́ ẹgbẹ́ alálàáfíà, gbogbo àwọn ará ìlú ló sì ti ṣetán báyìí láti gbéjọba fún olùdíje tiwọn, Bọ́lá Oyèbánjí, nínú ìdìbò oṣù kẹjọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.